Ta ló fa wèrè lọ́yàn? Mi ò mọ̀. Ta ló fa wèrè lọ́yàn? Ta ló fa wèrè lọ́yàn? Ṣé wọ́n ló fa wèrè lọ́yàn? Jọ́mọ̀! Gómìnà, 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 gómìnà. Gómìnà, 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 gómìnà. Ìjọba alágbádá. Gómìnà. Ìjọba gómìnà. Gómìnà. Jọ́mọ̀! Zogwe! Okay! Ṣé lára ẹ̀? Ezego lára mi olòlò. Ṣé lára ẹ̀? Ezego lára mi olòlò. Gómìnà, gómìnà, gómìnà. Wọ́lá picture. Wọ́lá. Àràràràrà.
Rorororo tell number one.
Take 'em easy. Dada, ya come on, Dada was. Dada no way yo. Àràràràrà. Oh, but I don't ever enter this zone. The shaman. You know what happened? You see these guys that way you see so. Now for Instagram, I take confirm them. This life band guys, you see them? I confirm them official to be say, then they play my song, Double Wahala. I know say a lot of them don't they ask, say now they want make the guys they play live for now. Confirm, I bring the guys there. Live and direct to you guys, you know. So, okay. Sample them, let's see. Ama, oh your phone, oh your phone, well, oh. Ìgboro ló wà, ọ̀ṣàmọ̀. Jọ́mọ̀, sẹ́, ọpọlọ eye, it don't be your eye. If you are in the game, make you go pay your tithes. Ṣèbẹ́nu dájọ́ máa fi bọ́mọ rẹ̀ ṣeré ló fi máa ṣàlẹ́ta. Ẹ̀sìn tó ṣíwájú ṣe bóun náà la fi jọba. Everybody now, ó ṣe you dey legend dey hate me, why I dey hustle my money o. From Moscow to Malaysia, from Malaysia to Miami, oh yeah. Ẹ má lọ fọṣẹ yìí mi ò kí falága spend my money anywhere I like it o. Don't come near me, mister. If you gossip me, you go. Everybody say yeah, yeah. That's so. Ó di wọ̀rọ̀ pọ̀tọ̀. See, I say, ọpọlọ eye, it don't be your eye. You in the game, make you go pay your tithes. Ṣèbẹ́nu dájá máa fi bọ́mọ rẹ̀ ṣeré ló fi máa ṣàlẹ́ta. Ẹ̀sìn tó ṣíwájú ṣe bóun náà la fi jọba. Jẹ́mọ̀, ó ṣe you dey hate me, why I dey hustle my money o. From Moscow to Malaysia, from Malaysia to Miami, oh yeah. Ẹ má lọ fọṣẹ yìí mi ò kí falága spend my money anywhere I like it o. Don't come near me, Mr. Double Double. If you gossip me, you go. Oh yeah, double wahala for everybody. Zobe, I the owner of the body. Jama, double wahala for no go, no go, no go. I'm the owner of the body. Okay, see, oh say you dey legend, dey hate me. Why I dey hustle my money o? From Moscow to Malaysia, from Malaysia to Miami, oh yeah. Ẹ má lọ fọṣẹ yìí mi ò kí falága spend my money anywhere I like it o.
And if you do anyhow, I wanna shine ẹlẹ́gbàá. Maybe you find yourself inside Surulere. Táwọn ọmọ ayé bá jẹ́ tán, ó máa sáré dé. Everybody now! I'm from Ikeja to Bariga, from Bariga to Banana, from Banana to Mowe. Kò sẹ́jà yé mi kò sáyé, ìdánwò. Let me see your hands this way, everybody. Wave it up, everybody. I said, double wahala for dead body. Double wahala for dead body. Oh yeah. I the owner of the body. Let's go. Oh, tell you that they hate me. Why are they hustle my money? From Moscow to Malaysia, from Malaysia to Miami. Go aye. I know love say, if I like, I spend my money anywhere. Look on near me. And if you don't see me, I go. Listen, listen. I'm gonna clap for those guys, man. You don't confess them bad. Zabre! Come on. Huh. Okay. Everybody they dash Àwọn àtàyè wọ́n tún kẹlẹ̀ lẹ́yìn tèmi yọ ní ẹ̀kọ́. Ọmọdé jíjọ mi. Kájọ máa kọjá bí inú mi. Bó ṣe ṣe yẹn ni kò ṣe máa tó. Bó ṣe ṣe yẹn ni kò ṣe máa tó. Bó ṣe ṣe yẹn ni kò ṣe. Yẹ ṣọ́ alára ojú ara ó ṣe kó lára. Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. You got one thing I dey see. My eye no wear pint oh. I dey see one big thing here. Okay. Everybody they dash Àwọn wọ́n tún kẹlẹ̀ lẹ́ tèmi yẹ mí ẹ̀kọ́ lọ. Ọ̀dọ́mọdé jíjọ́ mi, àgbàlagbà jíjọ́ mi, kájọ máa kọjá bí inú mi. Yéè! Bó ṣe ṣe yẹ ni kò ṣe máa ṣe, bó ṣe ṣe yẹ ni kò ṣe máa ṣe,